Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Òní ní ọjọ́ kẹta oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìpinnu ọdún tuntun apá kejì. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 22. Ó kà báyìí. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó ìlú yìí dára bí olúwa mi ti rí i, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì ṣá. Òun sì wí pé, mú àwo kòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí, èmi ó ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sì sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Àmín. Praise the Lord. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, ìpinnu ọdún tuntun apá kejì. Mo bẹ̀rẹ̀ sí í pín pẹ̀lú yín lánàá ohun tí ẹ lè pè ní ìpinnu ọdún tuntun. Mo sì máa pín ìpinnu kejì sínú àkọsílẹ̀ mi tòní. Lọ́dún yìí, màá la ẹnu mi láti sọ pàtó bí nǹkan ṣe ń lọ pẹ̀lú mi sí Ọlọ́run. Mo ti ṣàkíyèsí nípasẹ̀ ìrírí mi ọ̀pọ̀lọpọ̀ tí ń jí gìrì nínú dídíbọ́n pé ohun gbogbo dára nígbà tí kò rí bẹ́ẹ̀, kódà níwájú Ọlọ́run tó mọ ohun gbogbo. Nínú Bíbélì kíkà wa ti òní, àwọn ọkùnrin ìlú náà ṣàfihàn bí ìlú wọn ti rí gan-an fún Èlíṣà. Wọn kò díbọ́n. Ọlọ́run sì lo wòlíì náà láti mú òpin dé bá ìṣòro tó wà ní ilẹ̀ wọn. Ẹ jẹ́ ká wò ó báyìí. Èlíjà tó jẹ́ bàbá nínú ẹ̀mí fún Èlíṣà rìn kọjá láàrin àwọn ará ilẹ̀ Jẹ́ríkò fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n a kò ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì pé wọ́n sọ ìṣòro tí wọ́n ń là kọjá fún un. Ìyà jẹ wọ́n fún ọ̀pọ̀ ọdún nítorí wọ́n dákẹ́. Lọ́dún yìí, mo ti pinnu pé n kò ní jẹ̀yà nítorí dídákẹ́ mi. Màá sọ fún Ọlọ́run gbogbo àwọn ohun tí ìṣòro mi jẹ́. Màá sọ fún un nítorí mo mọ̀ pé yóò yanjú gbogbo rẹ̀. N kò ní dúró de ìgbà tí mo bá tó fẹ́ pàdánù ohun tó ṣe iyebíye sí mi kí n tó ké síta bí opó tí a rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 sí 7. Arákùnrin, arábìnrin, mo ṣàbẹ̀wò sọ́dọ̀ ọ̀kan lára àwọn àbúrò bàbá mi lọ́pọ̀ ọdún sẹ́yìn. Ìyàwó wọn sì fún mi ní iyán kékeré bí ìkùukùu ọmọ kékeré. Tó bá jẹ́ pé ọjọ́ kan ni n ó lò, n kò bá dákẹ́, ṣùgbọ́n ọ̀sẹ̀ kan ni màá lò. Irú oúnjẹ bẹ́ẹ̀ kò sì lè ràn mí rárá. Mo sì ń jẹun dáradára. Torí náà mo pe obìnrin náà, ẹ jọ̀ọ́ mà, ṣé ààyè wà fún mi níbí? Ó dáhùn pé bẹ́ẹ̀ ni, ààyè wà fún ọ. Mo wí pé tó bá rí bẹ́ẹ̀, iyán eléyìí kò lè yó mi, ẹ bá mi fi kún un. Ó wọ ìyẹ̀wù lọ, n kò sì mọ ohun tó bá ọkọ rẹ̀ sọ, ṣùgbọ́n mo gbọ́ tí wọ́n ń rẹ́rìn-ín. N kò bìkítà tí ó bá ti bá mi bu iyán wá sí i, ó tẹ́ mi lọ́rùn.
Lọ́dún yìí, rí i pé o kò díbọ́n tàbí fakọ sí bí àwọn ọ̀dọ́ ṣe máa ń sọ. Má díbọ́n, má ṣakọ níwájú Ọlọ́run. Sọ fún un pàtó ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀. Pinnu bíi tèmi láti béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, ó sì dá mi lójú pé yóò dá ọ lóhùn. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Mátíù orí 21 ẹsẹ̀ 22. Kókó ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ yìí: dẹ́kun jíjìyà lábẹ́nú, yéé díbọ́n, má ṣe dákẹ́, sọ ohun tí o nílò fún Ọlọ́run ní ọdún yìí. Ọlọ́run yóò sì gbọ́ tìrẹ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Àmín.
Wákàtí gbogbo ní Olùgbàlà, mo wá sọ́dọ̀ rẹ.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.